Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wípé wọ́n sọ pé wọ́n fẹ́ pa ẹ́ and you still stayed in that vicinity. You have all the opportunity to move out of Nigeria time yẹn, kò tiẹ̀ má padà wá mọ́, kò lọ máa ṣe ilé ayé ẹ̀. Wọ́ọ̀sì ti competition yẹn pé wọ́n ti sọ pé anywhere tán bá rí ẹ, kán mú ẹ, kán nà ẹ, wọ́n dẹ̀ fẹ́ pa ẹ́ ni. Ó dẹ̀ lọ sọ fáwọn ìjọba pé kán bẹ look into it and you still stay there. So I'm sorry, ngbà míì tó bá sọ̀rọ̀ evidence, evidence, wọ́n ti pre-plan ikú Mohbad, and the more reason tó fi jẹ́ pé wọ́n ti pa gbogbo evidence rẹ̀. CCTV could have been a good evidence. Mohbad phone could have been a good evidence. Forensic of the house would have been a good evidence, sorry. But this police decided not to look at all those ways. Kì í ṣe pé àní proper evidence. Ṣé tó bá fún wa CCTV, ṣé wọn ò ní wò kán wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ni? Ṣé tí wọ́n bá submit fóònù Mohbad tí Wùmí gbé sá lọ, ṣé wọn ò ní wọnú ẹ̀ kán rí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣé tó bá condone ilé yẹn at the very day tí kinní yẹn ṣẹlẹ̀, tó ń ṣe forensic àwọn ọwọ́ àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣé wọn ò ní rí ni? There are a lot of evidences, but they just choose not to look at the way of where the evidence is. Instead, wọ́n gbérọ́ wá. And our people today witness it, that they are thinking they will be able to tell us what happened. Like the blood brother Adura, wọ́n ti compromise. Like the 15 living in the house, wọ́n ti compromise. Why are all this happening? There should have been a lot of evidences, but Mohbad case has been compromised because it was a pre-planned action. And that is why we are having it very difficult to have evidence and to be able to solve this riddle since about a year ago. So we cannot be relating or be comparing Bobrisky's issue with Mohbad's issue. Tá a bá compare àwọn issue bẹ́ẹ̀, it's like we are making a mistake. So Crown Princess, torí wọn ni mo ṣe gòkè pé there are some things that you look at it in some other ways before you give analysis. As much as I support you with all what you have said, but tẹ́ bá tún fi angle míì wò ó, I know you might have gone, tẹ́ bá tún fi angle míì wò ó, ẹ rí i pé case Mohbad yẹn, ó wà so touching, very touching. And like you have said, wọ́n ní so many people, so many powerful people behind. And like God protection ṣe sọ gan pé tó bá ṣe pé Sanwó-Olú ló rán wọn kó lọ pa ni, kó kúkú sọ, because not even barely one month tí ọmọ ìkú, tẹ́nìkan interview ẹ̀ ló ti sọ pé ṣé Mohbad kan ló máa kọ́kọ́ kú ni? Ẹ wo gbogbo àwọn nǹkan báyìí tó wà surrounded pẹ̀lú ikú ọmọ yìí, ó báyàn nínú jẹ́ gan. And that is the more reason why we are still there for the past one year. Táwa náà fẹ́ kó lọ because we want to see, we want to unfold all the riddles. A fẹ́ wo nǹkan tó ń dún lábẹ́, àbí báwo náà ṣe máa ń pè, nǹkan tó wà lábẹ́ eégún tó ń dùn yẹn gangan. A fẹ́ mọ̀ pé báwo ni case ọmọ yìí ṣe rí báyìí, kí ló dé tán pa, kí ni nǹkan tó ṣe fún wọn gan. With all the facts tá a ti ń gbọ́, gbogbo àná la mọ ibi tí kò ẹ̀ ti wá, but why tán ṣe máa pààyàn, tán ṣe máa pa bí ẹran bẹ́ẹ̀ yẹn, tí gbogbo family ẹ̀, tí gbogbo á dẹ̀ kọjú pé àwọn support ẹ̀ tó pa, tẹ́ pé bàbá nìkan lá ní rárá? In fact, ọ̀rọ̀ Mohbad ó máa ń fọyàn lórí gan, á dẹ̀ lè dákẹ́ lórí ẹ̀ nítorí pé ó mú èèyàn máa rò yí pé ṣé àwọn kan dẹ̀ wà láyé yìí tí kò sí ẹ̀mí Ọlọ́run mọ́ nínú wọn? Ṣé òbí lè bíyàn láyé yìí kó má tọ́jú ọmọ ńgbà tó bímọ, kọ́mọ yẹn tún kú, kó tún má lè support ọmọ yẹn ni? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ nílé ayé tá a wá ni? Torí ìgbà tèmi ti gbọ́njú o, tí mo ti dàgbà bí tí mo dàgbà dé yìí o, wọ́n ní òbí ẹni lòbí ẹni, most especially ìyá. Kò sí ẹni tó lè ṣe bí ìyá. Ìyá èèyàn nìyá èèyàn máa jẹ́. Ìyá mi ń fẹ̀mí ẹ̀ lẹ̀ nítorí ọmọ ẹ̀. Ká ní à ọmọ yìí tán bá ní kó fi nǹkan kan pàtà rẹ̀ lé, á ní ẹ fi sílẹ̀, mo fi sílẹ̀ fọmọ mi, kọ́mọ mi lè gbélé ayé, kémi dẹ̀ kú nítorí ẹ̀.
Kí lèmi ń ṣe láyé ńgbà tọmọ bá tọ́ ẹ bá ní pé kí ọmọ àmì nǹkan ọmọ ń bá lè ní kí náà ń pè kó bá lè gbádùn, tẹ̀dẹ̀ ní kí n fi nǹkan kan sílẹ̀. Ṣùgbọ́n tí ìyá Mohbad ni mo rí rí látijọ́ tí mo ti délé ayé o. Kọ́lé Elédùmarè kó ṣàánú wa ni. So ẹ jọ̀ọ́, case Mohbad, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ don't blame anybody, it has been compromised, but a gbàgbọ́ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣàánú fún wa, a máa rójútu ọ̀rọ̀ ẹ̀, a máa mọ nǹkan tó fà á tán fi pa Mohbad nífọ̀nàfọ̀ṣù bẹ́ẹ̀ yẹn. Then ọmọ tán pè lọ́mọ Mohbad tán fẹ́ tì mọ́ lọ́rùn, Ọlọ́run á yọ wá nínú ẹ̀, wọ́n á gbọ́mọ lọ fọlọ́, á mọ bàbá ọmọ yẹn. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ pẹ́ tó, a máa mọ bàbá ọmọ yẹn tó ra mọ̀ pé kì í ṣọmọ Mohbad. Àṣírí Wùmí máa tú, kò sí nǹkan tó lè ṣe, kò sí, torí ẹ̀jẹ̀ ni. Kò sí béèyàn ṣe fẹ́ fi ẹ̀jẹ̀ èèyàn ṣeré tí ẹ̀jẹ̀ yẹn ò ní, tí ò ní jà. So Mohbad gbọ́dọ̀ já ó, a dẹ̀ gbọ́dọ̀ rí justice. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you for allowing me, Mommy Comfy. Kẹ́ni nice night. Thank you.
Ẹ ṣé gan ni, thank you so much for the analysis. Èmi gan mo ti fẹ́ correct Crown Princess nípa yẹn, bọ̀ ó tún skip mind mi. Reason tí mi ò ṣe sọ nǹkan kan ni ó skip mind mi, but ìgbà tí wọ́n sọ something like that, mo fẹ́ correct wọn ní ti Kàrímọ̀ yẹn, ó skip mind mi ni. Thank you ma for doing that. Ọbalọ́la, ṣé wàá ń bẹ̀?
Mo wà ń bẹ̀ o, ẹ kú ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Yeah, mo ti máa ń wà lórí program yẹn all the time. Ṣe rí bí ọ̀sẹ̀ tó kọjá yìí, mo ṣe gbọ́ orin ọmọ yìí fò dáadáa. Ó dẹ̀ yẹ kí n mọ̀ pé ògo ńlá ni ìyá Mohbad sọnù tí ó mọ̀. Ṣe rí tó máa fẹ́ kọ́rọ̀ yìí níyànjú, gbogbo abiyamọ ayé pátápátá, ìyá Mohbad nìkan so mọ́. Èpè tó tépè, ìyá Mohbad ló yẹ kán máa fún. Gbogbo tó bá mọ̀ pọ́n lè máa fi ṣépè fún abiyamọ ayé ló yẹ kán máa ṣépè fún ìyá Mohbad, because Ìdáhùsà ó so mọ́ ìyá Mohbad, Àdúrà so mọ́ ìyá Mohbad, Wùmí so mọ́ ìyá Mohbad. Ìyá Mohbad mọ̀ pé Mohbad ti kú kán tó pe bàbá Mohbad. Ó lọ sínú ilé yẹn, kò lọ sínú ilé yẹn, ó mọ̀ lẹ́yìn ìgbà tí gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀ lẹ́nu ìkànnú àwọn tó wà nulẹ̀ yẹn, ìyá Mohbad máa ti gbọ́ ihun tó ṣẹlẹ̀ lẹ́nu yẹn kọ́nu wọn. Ṣe rí tó máa fẹ́ kọ̀rọ̀ ẹ̀ níyànjú, ẹ má fìyà Mohbad lọ́rùn lẹ̀ rárá. Ẹ jẹ́ kí gbogbo èèyàn máa bu èpè jo. Ẹ gbàgbé pé yóò fẹ́ bá bàbá Mohbad ní kankan ṣe pọ̀ padà. Ọ̀rọ̀ yìí máa níyanjú tán bá so mọ́ ìyá Mohbad lẹ́sẹ̀, tán jẹ́ kó sinmi, tí ó lè rìn gbòòrò mọ́, tí ó lè sùn, tí ó lè wo mọ́. Ìgbà tó bá máa tó àsìkò láti fèsì sọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ìyá Mohbad, omi tó máa máa jábọ́ lójú ẹ̀ á dàbí èésùn ẹ̀jẹ̀, nítorí pé ńgbà yẹn á ti bọ́ sórí. Ó sì ń dá ń sìn o, tó bá lè sọ̀rọ̀, ó sì ń dá, á sì rí iyì díẹ̀ gbà lọ́dọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n tó bá yá tí ò lè sọ̀rọ̀ mọ́, táṣìírí tútọ́, tó ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀, kò ní síyì mọ́. Àti rìn nígboro á dìṣòro fún ìyá Mohbad. Àti rìn, àti jáde, àti wọlé, àti rajà nígboro, àti wọ mọ́tò á nira fún ìyá Mohbad, torí gbogbo àgbáyé ló nífẹ̀ẹ́ ọmọ yẹn, gbogbo àgbáyé ló wà lẹ́yìn ẹ̀, wọ́n fẹ́ rí justice fún un. Ṣùgbọ́n torí pé ìyá ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, táwọn gbogbo ayé á padà mọ̀ pé ó mọ̀ tí ó sọ̀rọ̀, á di ìnira fún un. Kò wá ní rèrè kankan jẹ lára àwọn ọmọ, èrè tó yẹ kó jẹ títí ayérayé ńgbà tí ọmọ ẹ̀ wà láyé, tó yẹ kó dúró tì bí abiyamọ tí ò dúró tì í, kò wá ní rèrè ẹ jẹ lára àwọn tó wà lẹ́yìn tó yẹ kó tún rèrè wọn jẹ, torí gbogbo wọn náà máa lọ sí. Ó sì ń da báyìí, ó sì ń da. Ẹ máa tẹ̀ mọ́ ya Mohbad létí, ó sì ń da kó tètè sọ gbogbo tó bá mọ̀ pa Mohbad, kọ́rọ̀ ẹ tètè lè níyànjú, kó lè bọ́ nínú ìṣòro ayérayé, kó lè bọ́ nínú ìtìjú ayérayé, kó lè bọ́ nínú àìnífọ̀kànbalẹ̀ ayérayé, kó lè nísinmi ní ọjọ́ alẹ́, torí tí ò bá jẹ́wọ́ báyìí, kó sọ ohun tó mọ̀, kò lè sísinmi ọjọ́ alẹ́ fún un. Gbogbo tó mọ̀ pátápátá látìgbà tó ti wà, tó ti padà sọ́dọ̀ Mohbad, tó ti lọ lé títí tó fi dọjọ́ tó kú, gbogbo tó mọ̀, tó bá kọ̀ láti jáde sọ̀rọ̀, Tó bá dìgbà tó bá fẹ́ sọ̀rọ̀, ìnira ló máa jẹ́ fún. Ọ̀rọ̀ ò ní dùn létí àwọn èèyàn láti gbọ́ wọn because wọ́n á ti gbọ́ nǹkan tí ò yẹ kán gbọ́ lẹ́nu èèyàn ń ta. Èyí tóun bá wá ń sọ ò ní ní mínímọ̀, ọ̀rọ̀ á ti dọ̀rọ̀ aṣiwèrè. Ìyá Mohbad gangan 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 òun ló sì ń da gbogbo ọ̀rọ̀ rú, torí abiyamọ kọ́ ni ti abiyagba ni. Gbogbo ọjọ́ tí n bá dẹ̀ ń rí ọ̀rọ̀ ọmọ ẹ̀, tí n bá ti ń gbọ́ music ọmọ ẹ̀, ni màá máa gbé ìyá ẹ̀ ṣe pé, torí pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ó sọ̀rọ̀. Bàbá tó jìyà torí ọmọ, ẹ wo bí bàbá ẹ̀ ṣe lóun kọ́kọ́ lọ sọ́spítù, òun lọ káàkiri, bó ṣe ń gbọ́kadà lọ lọ́wọ́ bóòtù orí omi náà sọ fún pọ́n ti gbọ́ ọmọ padà sílé, náà sọ fún pé kó wá síbì kan ẹ̀ kìnìún kan. Nígbà tó máa wọlé, ó rí bí straight ló lọ sí bedroom ọmọ ẹ̀, ó rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ó rí ẹ̀jẹ̀. Ìyẹn la mọ̀ pé abiyamọ ni bàbá yẹn. Kò wá sí bàbá tí irú bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ara ẹ̀ ò ní máa gbóná sódì.
He got him another girlfriend now.
Ṣọ́rọ̀ mi yé yín bẹ́ẹ̀? So bàbá yẹn, ara ẹ̀ ń gbóná sódì ló ṣe ń wo, ló ṣe ń di kó ń graph interview káàkiri, ara ẹ̀ ò balẹ̀. Ó fẹ́ justice fún ọmọ ẹ̀, but ìyá Mohbad ò fẹ́ justice. Ìyá Mohbad ń wá bí tó ti máa rí owó tó máa fi máa jẹun tiẹ̀ ni. Alátẹnujẹ ni ìyá Mohbad, kò dẹ̀ lè rí jẹ títí dọjọ́ ọkú ẹ̀ tí ò bá jẹ́wọ́. Kò lè ní fọkànbalẹ̀ dọjọ́ ọkú ẹ̀ tí ò bá jẹ́wọ́. Ìyá Mohbad ò lè faṣọ sọ́rùn kó dúró lọ́rùn ẹ̀ mọ́ tí ò bá jẹ́wọ́. Kò lè wọ bàtà kí bàtà bá ẹsẹ̀ mú mọ́ tí ò bá jẹ́wọ́. Kò lè wo ìta kó rí ìmọ́lẹ̀ mọ́ tí ò bá jẹ́wọ́. Òkùnkùn ló dẹ̀ máa máa rí. Ó better kó tètè jẹ́wọ́ kí gbogbo abiyamọ ayé kan bá sọ̀rọ̀, torí tí ò bá rí bẹ́ẹ̀, inú òkùnkùn ayérayé ló máa wà. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ọlọ́run á máa fún yín ṣe o, ẹ máa bẹ́tò lọ.
Ẹ káàsán gbogbo ilé o. Nǹkan tẹ́mi fẹ́ sọ, ẹni tẹ́mi fẹ́ bá wí ní ọ̀sán yìí ni Dàmọ́lá olórí burúkú. Dàmọ́lá feel pé agbára anybody ò lè ká òun. Ó ń ṣe fèlèfèlè lórí Instagram. Bó ṣe ń bú bàbá ló ṣe ń bú Kàrímọ́. Èyí tí Kàrímọ́ ló ń bú, ó ń ṣe bíi pé ọwọ́ ò lè ká. Dàmọ́lá, má worry, ọwọ́ ń bọ̀ wá tẹ̀. Ṣebí òun ṣe flenge flenge, ìwọ la máa rí ní gbogbo comment section ibi tí wọ́n bá ti ń post bàbá, ìwọ la máa rí gbogbo comment section ibi tí wọ́n bá ti ń post Kàrímọ́. Múra sí o, má worry, títí ẹ fẹ́ dé, wàá sun ẹ̀wọ̀n dánwò. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ó dàbọ̀.
Thank you. Ẹ ṣé, thank you so much. Justice for Mohbad. Ọbalọ́la, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe bá mi fún Abọ́sẹ̀dé ní wòtòwòtò. Ah, mi mọ̀ pọ́kùnrin máa ń fúnyàn wòtòwòtò. Ah, ah, ẹ jẹ́ sáré bá mi bújó wáì wáì wáì. Ẹ ṣé ní wáì wáì wáì. Ah, ẹ ṣé gan o. Ah, ah, ó lágbára. Ẹ ṣé ní hot hot. Thank you, Ọbalọ́lá, ẹ ṣé gan ni. Cocolet àbí vengeance, vengeance, vengeance.
Thank you very much. Ẹ ṣé gan, Madam Comfy, pé ẹ tún fún mi ní second chance. Gẹ́gẹ́ bí mo kàn fẹ́ sọ lélẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn tó dúró ti Wùmí, tí wọ́n dàbí igi lẹ́yìn ọgbà Wùmí? Ọ̀run máa bẹ́ wọn ṣubú lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn olóṣèlú, àwọn ọlọ́jẹ̀lú, àwọn àdàlúrú tí wọ́n lo ipò wọn láti bà ayé àwọn ọmọ Nàìjíríà jẹ́, láti da ẹjọ́ yìí rú, ọ̀run máa já wọn bọ́ lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń ṣe alátìlẹyìn Wùmí, tí wọ́n bá Wùmí sùn, tí wọ́n ń jà lólè ara, tí wọ́n ń jà lólè owó láti da ẹjọ́ yìí rú, ọ̀run máa já okùn ẹ̀mí wọn lórúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n ń lo ipò àtagbára láti da ojú ẹjọ́ irú, láti dojú ẹjọ́ ìbolẹ̀, ọba tó ba ìjọba Nebukadnessari tó bàjẹ́, tó fa ìjọba Hẹ́rọ́dù tó fa ya, tó fa ìjọba Sọ́ọ̀lù ya, ó máa fa ìjọba wọn ya lórí case lórúkọ Jésù sẹ́. Gbogbo àwọn tí wọ́n ń lo oògùn, tí wọ́n ń lo agbára, tí wọ́n ń lo àfọ̀ṣẹ, tí wọ́n ń lọ sọ́dọ̀ babaláwo, tí wọ́n lọ sọ́dọ̀ àwọn ìyá ìyá yẹ̀mí wò, tí wọ́n ń sa oògùn lórí case iṣẹ́, Ọlọ́run máa ba oògùn wọn jẹ́ lórí case yìí lórúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n ń lo omi ijó bàbá Mohbad, tí wọ́n ń lo omi ojú ẹ̀ Láti fi ṣẹ̀rìnrí, láti fi bàbá Mohbad ṣẹlẹ́yà, ọ̀run máa jẹ́ kí omijé wọn kó sàn bí omi òkun lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń gan, gbogbo àwọn tó ń dúró fún justice yìí, tí wọ́n fẹ́ ní ṣe nínú bíní sí wọn, tí wọ́n sọ wọ́n dọ̀tá torí pé wọ́n ń jà fún òtítọ́, ọ̀run máa jẹ́ kí ojú ẹ̀gàn ọlọ́mọ ayé kó bá wọn lórúkọ Jésù ni. Bàbá Liam tó wo sùn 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 sùn, tó bá wù mí sùn títí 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 tí ó bá sùn sùn bá sùn sùn bá sùn sùn nítorí fún lóyún, ó tún tó sílẹ̀, ó bá sùn títí tí ó fi bímọ, ó tún dẹ́yìn lẹ́yìn ẹ̀, ó tún bímọ tán, ó tún sọ Mohbad, ó tún sọ di ọ̀tá ẹ̀. Lẹ́ni tó ń jìyàwó ẹ̀jọ́, ó wá sọ di ọ̀tá ẹ̀. Ó tún ṣe títí títí tí wọ́n kọ petition mọ́ ẹ, ó tún lọ answer petition. Ó ṣe títí títí wọ́n lọ ń na Mohbad káàkiri. Ó ṣe títí títí wọ́n tún fi pa Mohbad, ó tún dẹ́yìn. Ó tún ṣe títí tí ó lọ block gbogbo all stations, ó tún dẹ́yìn. Ó ṣe títí tí ó tún sọ bàbá Mohbad, ó sọ bàbá Mohbad, ó tún sọ́dọ̀ ta, ó tún dẹ́yìn. Ó tún ṣe títí ó tún connect Wùmí sí Adébánjọ láwọn tó wà lábújá láti dájọ́ ìwú. Bàbá Liam, ò ní ṣe oríire mi tó bá wà. Àtiwọ́ àti ẹbí ẹ àti ìdílé ẹ ní ṣe oríire papọ̀. Bó ṣe fi bàbá Mohbad àti gbogbo àwọn tó ń jà fún ìdájọ́ òdodo, tó fi wọ́n sínú ẹkún ayérayé, tó fi wọ́n sínú ìbànújẹ́ ayérayé, ọ̀run máa fi ẹ́ sínú ìdè ayérayé lórúkọ Jésù. Bàbá Liam, orí ẹ ó máa gbàbọ̀dé lórúkọ Jésù. Bàbá Liam, gbogbo àṣejẹ, gbogbo àgbému, gbogbo àwẹ̀dànù, gbogbo ògùn tó fi máa ṣe fún ẹ nítorí pé wà lórí àléfà, ó máa domi lórúkọ Jésù. Àwọn irúnmọlẹ̀ orí oyè tó wà yẹn, irúnmọlẹ̀ ààfin ẹ, irúnmọlẹ̀ ibi tó gún wà sí tó ní ṣe bí ọba, wọ́n máa kọjú ìjà sí ẹni bàbá Liam lórúkọ Jésù. Bàbá Liam, omi ara àti ẹ̀jẹ̀ ó máa dojú ìjà kọ ẹni lórúkọ Jésù. Bàbá Liam, owó ẹ, owó tó fi ń dájọ́ ìrú, Olúwa ṣekú pa lórúkọ Jésù. Bàbá Liam, gbogbo nǹkan tó ń dùn ẹ́ nínú lẹ́yìn tó ti mú ìbànújẹ́ wọnú ayé bàbá lọ́ba, gbogbo nǹkan tó ń dùn ẹ́ nínú ó máa dìbànújẹ́ ní lórúkọ Jésù. Ọ̀run máa fa ìjọba ẹ̀yà pẹ́rẹpẹ̀rẹ pẹ́rẹpẹ̀rẹ, kò ní ṣe é rán mọ́. Bàbá Liam, ọ̀run máa fa ìjọba ẹ̀yà lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ kò ní tẹ́ nínú ìdílé ẹ̀. Bàbá Liam, Bàbá Liam, ò ní ṣe oríire. Wùmí sí Adébánjọ, ó máa sunkún ní lórúkọ Jésù. Bó ṣe pa Mohbad, tó jẹ́ kí Mohbad kó rí ayé gbé, tó jẹ́ kó tọ́jú bàbá ẹ̀ tó ṣe wàhálà láti kékeré, làálàá ẹ̀ lórí ilẹ̀ ayé, Wùmí sí Adébánjọ, ó máa já sásán lórúkọ Jésù. Bó ṣe sọ Mohbad dejò tó kọjá lórí àpáta tí ò nípa, ò jẹ́ kó lọ́mọ láyé, ò jẹ́ kó ráyé gbé. Wùmí sí Adébánjọ, gbogbo tó bá dáwọ́lé lórí ilẹ̀ ayé yìí, ó máa já sásán ní fún ẹ lórúkọ Jésù. Wùmí sí Adébánjọ, pé tó sọ pẹ́kù sí ẹ tó sọ di a place of no return, tẹ́ pé Mohbad ó bà lé báyìí, ó lè kó sọ jásọ̀rọ̀ alákejì. Wùmí sí Adébánjọ, gbogbo tó jẹ́ nǹkan tó ń dùn ẹ́ nínú sẹ̀, ó máa dìbànújẹ́ lórúkọ Jésù. Wùmí sí Adébánjọ, bó ṣe mú owó Mohbad tó tún bí bá bàbá Mohbad ṣe ẹjọ́, tó mú owó Mohbad tó fi ń dájọ́ Mohbad rú, tó mú owó Mohbad tó fi sọ fún àwọn bloggers Láti máa fi gbé ogun àwọn tó ń jà fún justice lè kó máa fi gbé wọn ṣépè. Wùmí Cynthia Adébánjọ, gbogbo tó jẹ́ nǹkan tó kó mára, gbogbo tó sọ ẹ́ di èèyàn, ó máa di ojú ìjà kọ ẹni Wùmí Cynthia Adébánjọ lórúkọ Jésù. Bí wọ́n ṣe pa ọmọ ológo, tó pa ọmọ ológo bàbá Mohbad, tó pa gẹ́gẹ́ bí ajá tó ń tògbòrò, tó pa láìpẹ́ ẹjọ́, gbogbo tó gbé dání tó ń jọ ẹ nínú náà, òun náà máa di ìbànújẹ́ fún ẹni Wùmí Cynthia Adébánjọ lórúkọ Jésù. Àlàáfíà ó máa jìnnà sí ẹni Wùmí Cynthia Adébánjọ lórúkọ Jésù. Gbogbo àwọn alátìlẹyìn ẹ, wọ́n máa di òkú ní lórúkọ Jésù. Gbogbo àwọn tó ṣàyẹyẹ, àwọn máa dojú ìjà kọ wọ́n ní lórúkọ Jésù. Omi ara àti ẹ̀jẹ̀ ara ìwọ Cynthia Adébánjọ àtàwọn tó ń ṣàìdí ẹ, ó máa dojú ìjà kọ wọ́n ni. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbà. Ọ̀run ó máa kájú pé wọ́n ní Wùmí Cynthia Adébánjọ lórúkọ Jésù. Kò ti jẹ́ kí Mohbad kó nàga dé wàràwàrà, tó jẹ́ Mohbad kó bu omi kó má rẹnu mú, tó jẹ́ kí Mohbad kó ṣiṣẹ́ kó má dúró jẹ́ Wùmí Cynthia Adébánjọ, gbogbo ohun tó bá fọwọ́ ara ẹ̀ ṣe àti eléyìí tó fèrú kójọ, kò sí èlé tó máa dúró jẹ́ mbẹ̀ lórúkọ Jésù. Wùmí Cynthia Adébánjọ, ọmọ Jùmọ̀kẹ́, ò ní ṣe oríire lórúkọ Jésù. Ó máa ṣe òfò ní Wùmí Cynthia Adébánjọ, ọmọ Jùmọ̀kẹ́. Ìṣẹ̀dá ẹ̀ kò ní ṣe oríire, Wùmí Cynthia Adébánjọ. Òní wọ́n gbèsè, òní wọ́n gbèsè wọn láyé ẹ̀. Òun á ṣe òfò ní. Gbogbo àwọn alátìlẹyìn ẹ, wọ́n máa dó ìjà kọ́ ẹni o, Wùmí Cynthia Adébánjọ. Ìjọba Nàìjíríà, ìjọba Lagos State tó ń gbèsè lẹ́yìn yìí, Ọlọ́run á pààrọ̀ wọn. Gbogbo ìjọba tó ń fi ayé ní àwọn Nàìjíríà lára, tó ń gbèsè agbanipa, tó ń gbèsè lẹ́yìn, ọ̀run àbíwọ́ ṣubú. Bí ẹ̀sìn bó ṣe bá Fálànà àtọ̀ntọmọ ẹ̀, ẹ̀sìn ó máa bá ọgbọ́n pátá ni. Ṣiṣẹ́ ṣiṣẹ́ olú máa bá ọgbẹ́ yín tẹ́ ń gbèsè Wùmí Cynthia Adébánjọ, olú máa bá ọgbẹ́ yín jà lórúkọ Jésù. Gbogbo àmúṣagbára Wùmí, àtẹ́lẹ̀ tó gbé fún ẹ jẹ, àtẹ́lẹ̀ tó gbé fún ẹ mu, àtẹ́lẹ̀ tó fi wẹ̀, àtẹ́lẹ̀ tó fi símú bí àṣà, gbogbo ẹ̀ ó máa dó ìjà kọ ẹni. Àtẹ́lẹ̀ tó fi sí gbẹ́rẹ́ sójú ara, tó fi sí gbẹ́rẹ́ sábẹ́ ọmú, tó fi sí gbẹ́rẹ́ sí gbogbo ara, ó máa dó ìjà kọ ẹni Wùmí Cynthia Adébánjọ. Gbogbo àmúṣagbára ó máa sunkó ni. Látòní lọ, ewé kò ní jẹ́ fún ẹ mọ́ Wùmí Cynthia Adébánjọ lórúkọ Jésù. Látòní lọ, egbò kò ní jẹ́ fún ẹ mọ́ Wùmí Cynthia Adébánjọ lórúkọ Jésù. Gbogbo elétò ní sísára, ó máa jẹ́ sòfò ní lórúkọ Jésù fún Wùmí Cynthia Adébánjọ. Ò ní ṣe eré mọ́láyé Wùmí Cynthia Adébánjọ. Wùmí Cynthia Adébánjọ, gbogbo ibi tó tẹ́ tó ní ìdè láyé, gbogbo ẹ̀ ló máa tẹ́tẹ́ Wùmí Cynthia Adébánjọ. Àfi tí ò bá ju aṣọ funfun sínú sàárè Mohbad lókù Wùmí. Àfi tí ò bá ju ìkòkò sínú sàárè Mohbad lókù Wùmí. Àfi tí ò bá gbé ọmọ àlè fún Mohbad lókù Wùmí. Àfi tí bá ṣe pé owó Mohbad inú àkáǹtì ìwọ àti ìyá àti Àtúndé ló wà ní Wùmí. Àfi tí bá ṣe wọ ló lọ́wọ́ nínú ikú Mohbad Wùmí. Òun lélẹ́yìí tí mo sọ yìí ní àròṣe nílò ọmọ bọ̀bọ́ bá sì jẹ́ bẹ́ẹ̀, ó ti jáde lọ lẹ́nu mi, àṣẹ máa gún ni lórúkọ Jésù. Eléyìí tí mo sọ yìí, àṣẹ ti gùn Wùmí.
Ò ní ṣe oríire. Fún àwọn tó ń jà fún ìdájọ́ òdodo, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Àní fiwọ́ ẹ̀gbá o, àní sọmọ nù, àní sọkọ nù, àní sọya nù, àní sọ àwọn tó ń dùn wá nínú wọn ní dìbànújẹ́ fún wa. Bàbá Mohbad, Ọlọ́run á bá mi tù ọ́ nínú, ò ní rú ẹ̀ mọ́. Ọlọ́run á jẹ́ kankan yín kó balẹ̀. A ó ṣe rere o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé gan o, Sekinat. Ṣó o ti gbọ́, Sekinat? Seki, Seki ọmọ Jùmọ̀kẹ́, ṣó o gbọ́? Ṣó o ti gbọ́, Seki? Bó ṣe máa ṣe rí nìyẹn, kò yí padà. Cocolet, ẹ kúrẹ̀lẹ̀.
Ẹ kú ọ̀lẹ́, sister mi.
Yes ma.
Sister Comfy, iṣẹ́ wà pa.
Adúpẹ́.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo panelists, gbogbo commenters, ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé. Wo, má má dá wọn lóhùn o, àwọn tó ń bú ẹ yẹn, má wojú wọn o, ṣàrà máa wò ó tiẹ̀, máa jayé lọ. Black Maria, ó ń wà lọ́nà, ó ń bọ̀ wá gbé e gbọ́ o. Àti kí náà ti ń pè àtàbúrò ẹ, gbogbo yín pátápátá. So am I audible?
Yes. We can hear you. We We can hear you.
Am I audible?
Yes, You are audible.
Yeah. Okay, ẹ ṣé. Now, this is for Abọ́sẹ̀dé. Mo ti ní gbogbo àwọn èèyàn tí Abọ́sẹ̀dé ń bá wí ẹ̀ tó ń bú Abọ́sẹ̀dé kó má wojú wọn. Má dá wọn lóhùn, ìwọ máa jayé lọ ń tiẹ̀. Ìgbà tó yẹ pé gbogbo àwọn tó ní ọmọ tó yẹ kó jẹ́ mate Mohbad, tó jẹ́ àwọn ọ̀rẹ́ Mohbad, gbogbo wọn ṣoríire, gbogbo wọn ń lọ. Ìwọ́n tí ẹ kàn wò wọ́n báyìí ni. Ọjọ́ ẹkún ẹ kò ń ṣèní o. Ọjọ́ ẹkún ẹ kò kì í ṣe èní yìí rárá rárá. Mi ì rábíamọ bíi tiẹ̀ rí láyé ìwé òun. Mo ò rí abíamọ bíi tiẹ̀ rí. Ọmọ kú ní ọwọ́ ẹ, ó ṣe láńgbáláńgbá kiri, àwọn skirt olórí burúkú, àwọn skirt 1922, àwọn Ṣàgárí time ló máa máa wọ̀ kiri. Ṣáyé nìyẹn? Ṣáyé nìyẹn? Ó wá jókòó, ó tiẹ̀ ó like we are crying more than the bereaved. Nǹkan tẹ̀ ń sọ fún wa nìyẹn pẹ̀lú kí náà ti ń pè àbúrò ẹ̀ Fọláṣadé. Kò ní ìdó, ẹ má tiẹ̀ ò pé bí wá pé wọ́n ń jà fún yín mọ́ báyìí. Àwọn òrí tí yín rò mọ́ tí wá ní pé Prime Boy ò lè lọ sẹ́wọ̀n. Gbogbo nǹkan tó fẹ́ ṣe fún Prime Boy yẹn kò ní ṣe mọ́ lára lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe fẹ́ tì lọ ẹ̀wọ̀n yẹn, ẹ má worry, Black Maria ó ń bọ̀ fún yín. Black Maria ó ń bọ̀ fún yín. Ẹ ní orí kan tẹ́ ẹ rò, ẹ ní nǹkan kan kó kàn máa ṣe láńgbáláńgbá kiri. Tó bá tún di ọdún 30th, wàá tún wá wọ skirt yẹn, wàá tún wá wọ̀ wá ẹ justice for Mohbad àfọwọ́n kọ́ lọ sẹ́tùn lé. Orí ẹ burú o, lórí tó ń rò. Ẹ wá ń parọ́ kiri. Ẹ Dàróṣà ṣe gbá, ó ṣàwo, ó ṣe kinní kan, ó ṣe gbá, kò ní lọ sẹ́wọ̀n. Ẹ má worry, ẹ kọ́ ka nǹkan tó fẹ́ kà tán, ibẹ̀ lára yín ti máa balẹ̀, ibẹ̀ lẹ ti máa mọ̀. Ṣèkínà káàrẹ̀ ń tiẹ̀ ọmọlọ́mọ, ó tún ti dábùjá máa ṣe lọ o. Èpè ló rùn lórí ẹ̀ tó bá mọ̀ o, ò tí rẹ̀ ní bẹ́ẹ̀ sọ. Èpè òun ló rùn lórí ẹ̀ tó bá mọ̀. Ọmọ ọmọ tó yẹ kó gbé ọmọ ọlọ́mọ, kó ra gbé sílẹ̀ pé, "Ah, ẹ̀yin lẹ lọ́mọ yìí o, ẹ̀yin lẹ ṣe kinní kan o." Kò yẹ jẹ́ kó máa rọ òjò èpè sí ọmọ yẹn lórí mọ́. Nothing like that. Tí ẹni pé o fẹ́ jayé àwọn big bear baby, nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Àwọn Gen Z, kó máa ṣayé Gen Z, kó máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe kinní, kó máa wa mọ́tò kiri. Ó mọ̀ kan tó ń dúró díẹ̀. Ṣe rí Ọlọ́run tó tiẹ̀ mú SARS àti bàbẹ́ ẹ̀, kò sí àṣírí tí Ọlọ́run ò lè tú o. For somebody to bring out that voice note, ẹ mọ̀ pé nǹkan tẹ́ ṣe yẹn kò ń ṣe àṣepamọ́. Èèyàn máa wá tó yẹ pé gbogbo nǹkan tẹ́ ṣe nulẹ̀ yẹn, wọ́n á mú jáde báyìí, wọ́n á dẹ̀ wá play ẹ̀. Ìyẹn tí wọ́n á ń kọ́. Ṣé ẹ believe ẹ̀? Ẹ dẹ̀ kó ogún ọmọ yẹn, ẹ dẹ̀ ń jẹ́, ẹ dẹ̀ mú owó yẹn náà, ẹ dẹ̀ tún ná, ẹ dẹ̀ tún fi ń bá bàbá ẹ̀ ṣe ẹjọ́. Ẹ̀rí ọkàn ò jẹ yín.
Nǹkan tó bá ti wu life yín, tó bá ti wu family yín ni kẹ́ ṣe o. Kò kún anybody o. Tí wá ní pé Prime Boy ò lè lọ sẹ́wọ̀n. Ọmọlọ́mọ tẹ fẹ́ ti nǹkan sí lọ́rùn. Àwọn family owó dùn ní wọ́n lè lájú báyìí kẹ́ ti nǹkan sọ́mọ wọn lọ́rùn. So ẹ̀yin tẹ́ ṣe kíní ẹ̀ náà, ẹ̀yin náà ní kẹ́ lọ jẹ̀gbẹ́ yín, ẹ̀yin ní kọ́ lẹ jẹ̀ wá yín, òun ẹ̀yin ní kọ́ kẹ́ lọ jẹ̀ wá yín. Àmọ́ bí àwọn family tó yẹ pé wọn ò ní tìjú, wọn ò ní tìjú rárá, ìtìjú ẹyọ kan báyìí wọn ò ní. Ẹ tún bọ́ tẹ̀ tún máa ṣe kí àwọn èèyàn tó ń jà fún yín. Ẹ rí pé àwọn èèyàn, Sister Coffee, ẹ rí pé àwọn èèyàn tó yẹ pé wọ́n jà fún justice for Mohbad, wọn ò jà bí ti tẹ́lẹ̀ mọ́. Àwọn tí ń sún àwọn èèyàn náà, because the family, they are not even helping matters. Wọ́n help. Wọ́n ní ẹ jẹ́ ká ṣe ilé ẹ̀ máa ma sọ nǹkan míì, ẹ jẹ́ ká ṣe ilé ẹ̀ máa ma sọ nǹkan míì. Ta lọmọ kú lọ́wọ́ ẹ̀, ta lára ń ta? Ẹ̀wọ̀n ní gbogbo yín máa kú sí ẹ̀wọ̀n. Black Maria tó ń bọ̀ wá gbé yín, ó sì wà lóṣòdì, ó ń bọ̀ lọ́nà, kò tí dọ́dọ̀ yín ni. Ẹ̀yin olórí burúkú yìí. And coffee, ẹ wò ó, mo ti ṣe tán for now because inú ń bí mi rárá, inú ń bí mi gidi ni, honestly speaking.
Ah, I read one comment. People are saying people are getting tired. People are getting tired. We will not be tired. We will not be tired. God will renew our strength. Ṣó ti yé yín? We will not be tired. Not Baba family, please. Yeah, Baba, kò ń ṣe Baba family o. Ìyá Mohbad family ni, they are the one doing, but àwọn yẹn, ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn Abọ́sẹ̀dé family yẹn máa fọwọ́ rọ́ wọn sí ẹ̀gbẹ́ kan ni. What we are focused on is justice for Mohbad, which we are going to get. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni bíi pé bóyá àní rí justice. We are going to get the justice. Ẹ jẹ́ ká focus. We are going to get it. Ẹ gbàgbé side talks. Fọláṣadé Abọ́sẹ̀dé, àwọn àwọn semi anti justice tó wà ní justice yìí, forget them, forget about them and let us focus.
Hello, Madam Comfy.
Bó ṣe wà nìyẹn. So ká má máa fúnra wa ní àwọn energy tó máa energy rẹ̀wẹ̀sì.
Ẹ mọ ẹ mọ nǹkan tó mú sú
Ṣe ti understand? Ẹ máa sọ̀rọ̀ mà.
Ẹ mọ nǹkan tó mú súyàn ni. Ẹ mọ nǹkan tó mú súyàn ni. Kọ́lọ́n kó ṣàánú fún wa ni. Ṣé ẹ mọ̀ pé àwọn ìjọba they are not encouraging things at all? Kẹ́ ẹ fi odidi ọdún kan gbé inquest sílẹ̀. Ká má tẹ̀ tí ì lọ sí criminal court rárá rárá. Ṣé ẹ mọ̀ tó bá yẹ pé wọ́n tiẹ̀ ti parí inquest láàrin bí oṣù 3 ni, tẹ́jọ́ ẹ̀ ti bọ́ sí criminal court? Ṣé ẹ mọ̀ pé the interest will still be there? Àwọn èèyàn á sì máa eager láti máa mọ new new development pé à kí náà tún sọ ń court lénìí, kí ni àwọn wo ló wá ṣe testimony ẹ̀, kí ni lọ́ọ̀yà wá sọ, kí ìyẹn ló máa sweet. Ṣé bí nǹkan tó sweet wá ń gbà tí Adégòkè nìyẹn tó wà ní criminal court, tó yẹ pé tán bá ti gbé Adédoyin wá, gbogbo wa, àwọn tó máa lọ sí court ní Òṣogbo tó máa lọ wò ó, gbogbo all papers, all dailies ńgbà yẹn, gbogbo èèyàn wọ́n ilé yìí. Ẹ dẹ̀ fi ọdún kan ṣe inquest, ẹ̀ẹ̀kan lóṣù, ẹ̀ẹ̀kan lóṣù yẹn náà, ẹni tó bá wá ni, ẹni tí ò bá wá, ọ̀rọ̀ tí ò nítumọ̀, ọ̀rọ̀ placenta, ọ̀rọ̀ rádaràda. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ẹ́ ṣé mọ̀ pé àwọn ìjọba yìí, èpè èpè gidi ló yẹ fún wọn. Béèyàn ò tiẹ̀ ṣépè fún wọn gan, Ọlọ́run ti ṣépè fún wọn. Torí ẹ̀ náà ni gbogbo rúdurùdurùdurùdù tó ń ṣẹlẹ̀ yìí, but still náà wọn ò fẹ́ mọ̀ yìí pé ìgbésí ayé àwọn ń bàjẹ́. Irú bàbá Fálànà táwọn èèyàn ti kà í pé bàbá yìí èèyàn gidi ni láàrin ìlú, àwọn activist ni, àwọn tó ṣe wípé wọ́n, excuse me, sorry, àwọn tó yẹ pé wọ́n lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn nínú ìlú ni, àwọn táwọn èèyàn ti kà gẹ́gẹ́ bí èèyàn gidi. Ẹ worú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ. Ẹ jọ, ṣé bẹ́ẹ̀ náà lebi le tó Nàìjíríà tó fi jẹ́ pé àwọn olówó yìí gan là ń bá níbi nǹkan àbùkù lẹ́nujọ́ mẹ́ta yìí? Nǹkan tí ò yẹ, èyí tí ò lówó gan kò yẹ ká bá wọn nírú nǹkan báyìí.
Tó á jẹ́ pé àwa dórí oyè apera wa Yorùbá, àwa róríṣiríṣi àwọn corruption, àwọn nǹkan tí ò yẹ kójú máa rí, àwọn nǹkan tó ń rẹ̀yàn lára. Ẹ jọ, kí ni Prime Boy ṣe nínú ọ̀rọ̀ yìí tẹ́ fi fẹ́ di ẹrù lé Prime Boy lórí? It is very glaring. Ọmọ yìí ò bá yín lọ lé, ọmọ yìí kò dé, kò tẹ̀lé yín lọ lé, kò jà pẹ̀lú Mohbad. Ẹni Mohbad bled profusely, ẹ mú mọ́tò, ẹ gbé sálọ, ẹ̀já rí mọ́tò, driver tó wa mọ́tò ẹ̀já rí, ẹ̀já wo bí tí ó ti fọ́ mọ́tò, ẹ jẹ́ ká rí profuse bleeding nínú mọ́tò, ẹ jẹ́ kí gbogbo àwọn evidences, gbogbo àwọn witnesses, ẹ jẹ́ kán yọjú. Ẹni nọ́ọ̀sì ló pa á. Odidi ọdún kan àrí kí nọ́ọ̀sì jáde sọ̀rọ̀, kó tiẹ̀ ní abẹ́rẹ́ tí mo fún rèé o, báyìí ló ṣe ṣe o, báyìí kásá ni. Ẹ̀yin inquest tún pé nọ́ọ̀sì, nọ́ọ̀sì ò tún dá yín lóhùn. Ṣé country náà la dẹ̀ wà yìí nínú ẹjọ́ ta sọ pé wọ́n pa ènìyàn, ẹjọ́ apànìyàn? Ó ní Lagos State wá sọ di rádaràda báyìí, bí ìgbà tó ṣe wípé mọ́tò gba ajá, ajá kú. Ṣé Mohbad wá jájá ni? Ṣé Mohbad ń ṣọmọ èèyàn ni? Ṣé kìí ṣe àwọn òbí kan ló bí Mohbad ni? Ṣé ọmọ tí àwọn Lagos State government, most especially Sanwó-Olú, ṣó lè kú nífọ̀nàfọ̀ṣù bẹ́ẹ̀ yẹn? Ọmọ kékeré, kí Sanwó-Olú dẹ̀ máa wòran, kó má investigate kí ló pa ọmọ òun? Ẹ tún blame bàbá yẹn, ẹ tún sọ̀rọ̀ burúkú sí i. Ah, àwọn people yìí ní ẹ̀mí òkùnkùn, wọ́n ní ẹ̀mí èṣù o. Kí ni Mohbad lè ṣe tó fi deserve irú ikú báyìí? Ọmọ 26 years of age, ògo Nàìjíríà. Orin ọmọ yẹn, in the next 10 years, mi rò pé ó lè lọ tán nílẹ̀ níbi tí ọmọ yẹn ń kọrin dé, because kò sígbà tẹ́ máa gbórin yẹn sí bí ìgbà tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣe ni. Inspiration burúkú ni. Tó bá ti wá sórí ọmọ yẹn, ó máa máa fún wọn tán ni. Kò kí ń wẹ̀yìn wò kó tó kọrin. Ẹ jọ, nítorí Ọlọ́run, sílé ayé kan náà tá a wá yìí náà là ń ṣe rádaràda báyìí? Kí náà pa ọmọ ẹ̀ fún? Kí ni Sanwó-Olú ń wò tí ò lè ṣe case? Kí ló dé tó ń block gbogbo case yìí? Ṣé tó bá jẹ́ pé torí ọmọ kan, tó bá jẹ́ pé torí ọmọ kan, ọmọ àlè kan ni wọ́n fi pa Mohbad, ṣe rò pé ọmọ yẹn náà lè dàgbà ni? Ṣe rò pé àwọn tó ní ọmọ yẹn, ṣe rò pé wọ́n lè jogún ọmọ yẹn ni? Ṣe rò pé ọmọ yẹn lè ṣe rere ni? Torí Wùmí sọ jáde lẹ́nu, ó ní ṣe bí torí ikú tó yẹ kí Liam kú, ó ní Mohbad gbà kú. Kò ṣáà ní jẹ́ pé Mohbad ló bí Liam tó máa sọ pé torí ikú tó yẹ kó kú ni Mohbad gbà kú. Mọ́sọ̀, kí ni Liam ṣe tí Mohbad fi gbà kú ẹ̀ kú? Kí ni Mohbad ṣe? Àbí kí ni Liam ṣe? Ọmọ oṣù 5 tí bàbá ẹ̀ fi gba kú ẹ̀ kú. Ẹ jẹ́ ká yẹ̀ wò ó.
Ụmụ
Àwọn wèrè kan wá jáde, wọ́n á wá sọ pé àwọn support Wùmí. Ẹ jọ, kí ni Wùmí yẹn sọ lẹ́nu tó tiẹ̀ jẹ mọ́ nǹkan gidi tàbí tó jọ mọ́ ọ̀rọ̀ tó ń sọ tó lóòótọ́ nínú? Oní Prime Boy ló gún ọkọ ẹ̀. Prime Boy sọ pé òun fẹ́ wá gbé báàgì òun, ó ní kó má tí ì wà ní ìsìn. Ẹjọ́, ń jẹ́ nítorí tó bá pa ọkọ èèyàn, ǹjẹ́ kò yẹ kó sọ pé kó máa bọ̀, máa bọ̀ o, n tó dáwọ́lé lánàá ó ti yọrí síbòmíì o. Ọkọ mi tẹ́ jọjà lánàá tó gún, ó ti gbẹ́mìí mì o. Bó o bá wá ní ìsìn, a máa fọlọ́pàá wá gbé ẹnu lé. Ǹjẹ́ response tó yẹ kó sọ kọ́ yẹn? Kò sọ. Ó ní kó má tí ì wá ní ìsìn. Ẹ jẹ́ gbogbo yẹn wò náà, nígbà tí ì ṣe pé gbogbo wa la kú rí. O tún ní nọ́ọ̀sì fún ọkọ ẹ lábẹ́rẹ́, o tún ní kí nọ́ọ̀sì máa lọ. Àwọn wèrè ká wá sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn Wùmí supporter, wọn á ní bàbá ló lọ release nọ́ọ̀sì. Ṣé bàbá tó dé police station tán lé jáde, tí wọn ò fún ní ìwé kó fi lọ gbọ́mọ ẹ̀ sí morgue, ṣé òun ló máa lọ police station lásọ pé òun lọ release nọ́ọ̀sì? Ṣé rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò bẹ̀rù Ọlọ́run rárá rárá, wọn ò dẹ̀ bẹ̀rù àti sùn, wọn ò bẹ̀rẹ̀ ẹsẹ̀ mẹ́fà, because ẹlòmíì believe pé gbogbo ń tá a bá ṣe nílé ayé náà ni. Wọ́n believe pé kò sí ìdájọ́ lọ́run. Wọn ò mọ̀ pé ẹnìkan ló dá wa sílé ayé. Wọn ò ka ìtọ́nu Bíbélì, wọn ò ka ìtọ́nu Quran pé a lọ jíyìn ẹ̀ṣẹ̀ wa, a lọ jíyìn gbogbo ìrìn àjò wa láyé, a lọ jíyìn ẹ̀fẹ́ Lédùmarè.
Lóòótọ́, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀, kọ́ ló ń dárí ẹ̀ṣẹ̀ jìn wá ni, but àwọn ẹ̀ṣẹ̀ pànìyàn, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó le téèyàn bá dẹ̀ ṣe káti ẹ̀ ní Wùmí ṣèèṣì ni, kò yẹ kó ní kó wà so rigid láti bí ọdún kan, kó máa parọ́ kiri, kó máa fò kiri, kó máa sọ pé industry gods ni àwọn ni wọ́n mọ̀ ń pẹ̀, wọn ò dẹ̀ ní jẹ́ kó ń sọ̀rọ̀. Ẹ nọ́ọ̀sì lógún lábẹ́rẹ́, ẹ Prime Boy lógún ear infection ni, ẹ bàbá ẹ gbé ọmọ yín ẹ lọ ró. After tí ọmọ yẹn ti kọ petition, tó dẹ̀ dárúkọ àwọn kan síbẹ̀, tó dẹ̀ tún sọ fún wọn pé àwọn eléyìí lè pẹ̀ mí òun tó ń bá kú o, àwọn ní kẹ́ ẹ mú o, tí ò dẹ̀ joṣù 3 lọ lẹ́yìn tó kọ petition yẹn, tọmọ yẹn dẹ̀ kú, tíjọba Èkó dẹ̀ ń wo àwọn yẹn, tẹ́ wá sọ wọ́n di àwọn èèyàn pàtàkì láàrin ìlú, tí wọ́n ń lọ party, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ query wọn, tó ẹ̀ question wọn. Wọ́n máa sọ wípé kò sí bá a ṣe fẹ́ pé láyé tó, á pẹ́ jù bẹ́ẹ̀ lọ lọ́run. Ọlọ́run dẹ̀ ṣe ojú ara wa ká mọ́ra wa ń bẹ̀ tá a fi mọ̀. Ẹ dẹ̀ lè sọ pé ẹ fẹ́ jọba láyé, kẹtúlẹ̀ lọ jọba lọ́run, kò jọ́. Ayé náà ni gbogbo wàràwàrà wérewère yẹn, ayé ló mọ̀. Ẹ ti pa, ṣùgbọ́n ẹ lè pa ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ pẹ̀mí ẹ̀ ni, àbẹ́ ara lásán lẹ pa, ẹ lè pa ẹ̀mí ẹ̀. Ọmọ yẹn, mo mọ̀ pé ó ti wà lọ́wọ́ ọ̀tún Elédùmarè tó ti ń lọ kọrin. Ṣe ni kó má kọrin láyé ni? Á lọ máa kọrin fáwọn áńgẹ́lì lọ́rùn, á ti jẹ́ kan náà àwọn áńgẹ́lì. Àwa kàn ń dààmú bíbá ẹni gẹ́gẹ́ bí ẹran ara. Èmi mọ̀ pé Mohbad ti ń lọ, ó ti ń lọ ṣe àjọyọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ni wàhálà bá. Ṣùgbọ́n mo á fẹ́ sọ ọ́, ìyá Mohbad, èpè tó ń ṣẹ́ fún ẹ kò dìgbà tán bá tó ṣépè fún ẹ, ìwọ gan ti ṣépè fúnra ẹ, torí pé kò sí abiyamọ tó gbọ́dọ̀ rí pé ọmọ òun kú kó dẹ̀ má support òkú ọmọ ẹ̀ pé ẹ bá mi wá kú tó pa ọmọ mi. Mo tiẹ̀ tún rántí kí n tó lọ síwájú, ṣe mọ̀ pé sún sọ̀rọ̀ pé Naira Marley ló pa wọ́n, tí ìyá Mohbad sọ pé ẹ bá mi wá Naira Marley o, ẹ bá mi wá Sam Larry o. Sam Larry tí ò wálé yín, Sam Larry, Naira Marley tí ò wálé yín, tó ń sọ pé kán bá yín wá sa Naira Marley. Ṣé mo gbogbo orú àwọn oríṣiríṣi ọ̀rọ̀ igan lásán, ó ti yẹ kẹ́ mọ̀ pé Wùmí ló wà ń di kínní, and ó dẹ̀ possible kò jẹ́ pé wọ́n rán Wùmí ní. Mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé Mohbad's death was pre-planned. Kì í ṣe pé alẹ́ ẹjọ́ yẹn wọ́n déédéé sọ pé ó wà spontaneous tàbí pé ó ṣèèṣì. It was a pre-planned issue. Wọ́n ti mọ̀ pé ọmọ yẹn máa kú lálẹ́ ẹjọ́ yẹn, torí ẹ̀ ó ní Wùmí ṣe tẹ̀lé lọ show. Ó ti plan gbogbo ẹ̀, gbogbo ìrìn àjò wọn tó fẹ́ rìn, gbogbo ẹ̀ náà ti mọ̀ lórí ọmọ yẹn, nítorí pé àṣírí ti tú sọ́wọ́ Mohbad. Àṣírí yẹn ni wọ́n ń bẹ̀rù pé tí ọmọ ẹ̀ bá lè lọ Canada tàbí tó bá lè kúrò lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, yóò tú àṣírí, yóò ba nǹkan jẹ́ o. Torí ẹ̀ náà ṣe wá all means láti rí i pé wọ́n get rid of him. I'm very sure wọ́n wá get rid of him tán, ẹ̀yin tẹ́ wá jẹ́ family, ẹ̀gbọ́n, àbúrò ìyá, àbúrò ìyá, gbogbo yín wá kọ́wọ́ ẹ kọ́ ọwọ́ ranú. Ẹ dákun, kí lẹ fẹ́ jẹ láyé yìí tẹ́ ẹ fi ní wá ikú tó pa ọmọ yín? Kí ni nǹkan tàdúrà fẹ́ jẹ? Kí ni nǹkan tí ìyá Mohbad fẹ́ jẹ tẹ́ ẹ fi lè sòótọ́? Bẹ́ẹ̀ bá tiẹ̀ pa àwọn náà, bó bá tiẹ̀ jẹ́ pé àwọn ẹni gíga gíga kan wà lẹ́yìn Wùnmí, bẹ́ẹ̀ bá fẹ́ pa àwọn náà, pa àwọn náà, káwọn náà tẹ̀lé Mohbad náà. Kí ló kù? Ọmọ ológo tó ń bọ́ wa náà ló ti kú yìí, kójú má rí bí. Bẹ́ẹ̀ bá fẹ́ pa, ẹ pa ẹ̀, ṣe bí ìyá ni. Ṣé kò wá better kí ìyá kúkú máa lọ ju kójú ẹ̀ máa ráre lọ? Ojú ìyá Mohbad ti ń ráre already báyìí sìn. Ṣé bóun náà ń gbẹ́rù lé lórí káàkiri ní ọjà kíná ń pè tó ń ṣe rádaràda tí Ọ̀túnba bá bu lénìí, ẹ̀yìn tí wọ́n ó bu lọ́la. Ẹ́ ó wá kúkú fẹ̀ kan dúró ti bàbá Mohbad kẹjọ wá kó tó pọ̀ mẹ́. Tán bá tẹ̀ wá ń wẹnu sí ẹ lára, at least wàá ní ẹ̀rí ọkàn ẹ̀ máa jẹ́ wípé ò fẹ́ mọ kó tó pa ọmọ ẹ. Kò sírú èébú tán lè bu ẹ láyé yìí, ìyẹn lásán, ọmọ ẹ ò ní fi ẹ́ sílẹ̀.